Ayọ̀ abara tíntín, ọmọ ọdún 14 bímọ fún bàbá ẹ̀ nìbàdàn, Ìbídàpọ̀ ni wọ́n sọ ọ́. Bó tilẹ̀ jẹ́ pé ìṣẹ̀lẹ̀ náà kì í ṣe ìròyìn tí inú òun fúnra rẹ̀ yóò dùn láti máa ṣàlàyé fún àwọn ènìyàn, ọkàn ọkùnrin ẹni ọdún 43 kan, Káyọ̀dé Olúwaṣèyífúnmi, ti balẹ̀ báyìí pé ọmọ bíbí inú òun tí òun fún lóyún ti bímọ. Bó tilẹ̀ jẹ́ pé iṣẹ́ abẹ ni wọ́n fi gbé ọmọ tuntun náà jáde kúrò nínú ìyá ẹ̀, inú bàbá ọmọ tó tún jẹ́ bàbá fún ìyá ọmọ tuntun dùn pé Ọlọ́run kò jẹ́ kí oyún ọ̀hún di ọ̀ràn tó la ẹ̀mí lọ sí òun lọ́rùn. Nínú oṣù keje ọdún 2025 yìí lọ́gbẹ́ni Olúwaṣèyífúnmi di gbajúmọ̀ inú ìròyìn nígbà tí àṣírí tú pé òun ló ní oyún oṣù 7 tó wà nínú Lizzy tí í ṣe ọmọ bíbí inú ẹ̀. Ní nǹkan bíi ọdún 10 sẹ́yìn l'Aláròyé gbọ́ pé ìyá Lizzy jáde láyé nígbà tí ọmọbìnrin náà kò ju ọmọ ọdún 4 péré lọ. Bàbá ló ń tọ́jú àwọn obìnrin mẹ́tẹ̀ẹ̀ta tí ìyàwó ẹ̀ fi sáyé lọ, ló bá kúkú sọ ọ̀kan nínú àwọn ọmọ rẹ̀ yìí di ìyàwó ilé ẹ̀ tó ń bá sùn nígbàkigbà. Nígbà tó ń bá oníròyìn iléeṣẹ́ Rédíò Nàìjíríà sọ̀rọ̀ nígbà náà lọ́hùn-ún, Lizzy, ẹni tí a fi ojúlówó orúkọ rẹ̀ bò láṣìírí, sọ pé ó ti tó ọdún 2 báyìí tí bàbá òun ti máa ń bá òun lájọṣepọ̀. Ìpele kẹta àkọ́kọ́ lọmọ yìí wà ní iléèwé girama, oyún tó sì ní fún bàbá ẹ̀ lójijì ló fi òpin sí ìwé tó ń kà lọ́wọ́ nítorí ìtìjú kò jẹ́ kó lè bá wọn lọ ṣèdánwò sí ìpele tí girama nínú ẹ̀ ti tóbi gbẹ̀ǹdù fún oyún. Bó ṣe pa iléèwé tì lójijì lásìkò tó yẹ kó máa bá wọn ṣèdánwò lọ́wọ́ ló tú àṣírí ohun tí bàbá àti ọmọ jọ ń ṣe ní ìkọ̀kọ̀ láti bí ọdún 2 sẹ́yìn, tó sì sọ bàbá dèrò àtìmọ́lé ọlọ́pàá nígbà tí àwọn ajìjàgbara àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ bá wọn tọwọ́ bọ̀ ọ́. Ṣùgbọ́n Lizzy sọ pé òun kò fẹ́ kí wọ́n fìyà kankan jẹ bàbá òun. Ó ní lóòótọ́ ni bàbá òun ṣe àṣìṣe tó lágbára, ṣùgbọ́n bí wọ́n bá fìyà jẹ ẹ́, ìyà tó máa jẹ ìdílé àwọn yóò kàn tún pọ̀ sí ni, nítorí ikú ìyá àwọn ti tó ìyà fún àwọn láàyè ọ̀tọ̀. Ní ti Olúwaṣèyífúnmi tó yan iṣẹ́ bíríkìlà láàyò, ó ní kì í ṣe pé ó wu òun náà láti bá ọmọ bíbí inú òun lájọṣepọ̀, èṣù ló sún òun dé ìdí ìwà ẹ̀gbin náà. Gẹ́gẹ́ bí Aláròyé ṣe gbọ́, iṣẹ́ abẹ ni wọ́n fi gbé ọmọ tuntun náà jáde nínú ìyá ẹ̀ nítorí ọjọ́ orí ẹ̀ ó kéré kò jẹ́ kó lè dá ọmọ bí, àti pé ọmọ náà kò tí ì dàgbà jù nínú ìyá rẹ̀ tó fi bí i. Ìyẹn ló sì fà á tó jẹ́ pé ẹ̀rọ ni wọ́n fi ń fa afẹ́fẹ́ sí ìyá àti ọmọ nímú. Láti ìgbà tí àwọn ajìjàgbara ti dá sí ìṣẹ̀lẹ̀ yìí ni Lizzy ti dèrò ilé àwọn ọmọ aláìníyàá. Ilé ìgbẹ̀bí tó wà níbẹ̀ náà ni wọ́n kọ́kọ́ fẹ́ gbẹ̀bí fún un nígbà tí ó bẹ̀rẹ̀ sí í rọbí, ṣùgbọ́n ńṣe ni wọ́n darí ẹ̀ sí ilé ìwòsàn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ń pè ní Adé-Ọ̀yọ́ tó wà ní Yemẹtu ní Ìbàdàn. Nígbà tí apá wọn kò ká mọ́, láti Adé-Ọ̀yọ́ ni wọ́n tún darí ẹ̀ sí UCH tí í ṣe ilé ìwòsàn ìjọba àpapọ̀ nígbà tí apá àwọn pàápàá kò ká. Títí tí a fi ń parí àkójọpọ̀ ìròyìn yìí, ilé ìwòsàn UCH ní Lizzy àti ọmọ rẹ̀ wà níbi tí àwọn méjèèjì ti ń gba ìtọ́jú lọ́wọ́. Nígbà tí Olúwaṣèyífúnmi tó dá gbogbo wàhálà náà sílẹ̀ ti wà nínú àhámọ́ ọgbà ẹ̀wọ̀n ṣáájú àkókò yìí, ọgbà ẹ̀wọ̀n náà ló wà tí wọ́n ti lọ́ọ́ fi ìròyìn tó létí pé ọmọ rẹ̀ tó fún lóyún ti fi oyún náà bí ọmọbìnrin.
Òṣùpá Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.
Aláròye lẹ̀ tí màá mọ̀ bó bá ṣe jẹ́.